Àwọn street kan ní Òṣòdì yìí, ẹ̀rí pé worse. Ẹ wo Bọ́lá Dalẹ́, Bọ́lá Dalẹ́, èmi mo ṣe fúnra ra mi, èmi mo faná sí, èmi mo ṣe gbogbo ẹ̀. But ẹ jẹ́ wá sọ ọ̀kan fún yín, tó bá yẹ pé mo ní hòtẹ́ẹ̀lì ń bẹ̀, mo lè má rántí àti ṣe o, nítorí mo ní kọ́. Ẹ má yẹ ká parọ́ fúnra wa, because inú àwẹ̀ la wà yìí. Tó bá yẹ pé mo ní property bẹ́ẹ̀, mo lè má rántí àti ṣe, because ṣé máa kó bílíọ̀nù yẹn lọ fi ṣe títì? Mò ń tẹ́wọ́ ni. Ẹ ti understand? But nítorí pé mo ní nǹkan bẹ́ẹ̀, mo dẹ̀ fẹ́ jẹ́ kí nǹkan yẹn tà, because a gbọ́dọ̀ parọ́ fúnra wa ni mo ṣe ṣe. Tá bá ríru èèyàn bẹ́ẹ̀ tó lè bá wa ṣe bóyá bí almost kan bíi 100 and something nínú Òṣòdì títì, yes sir, mo mọ iye tí mo fi ṣe náà, mo mọ iye tí mo fi ṣe. Ká wá double owó yẹn fún 100 and something, kọ́ wá bá wa ṣe gbogbo títì yẹn nínú Òṣòdì, ṣé mọ́tò yìí máa bàjẹ́? Ẹ máa ra táyà? Ẹ ní ra táyà, ẹ ní ra kọ́kọ́ náà. Sọ́fà sọ́fà máa bàjẹ́, ìyẹn ò sọgbọ́n, ó máa bàjẹ́, ẹ máa rà. Ta ló àfọ́dì ẹ̀? Ẹlòmíì yìí gun ọ̀kadà, ó máa mú dání nínú títì jàjàjàjà yẹn ni. But Ọlọ́run ọba ti pèsè fún wa ń sìn fún èèyàn tó fẹ́ bá wa túnú Òṣòdì ṣe. Èmi fọlọ́run ọba bẹ̀yìn, èmi fọlọ́run ọba bẹ̀yìn. Ṣé irú èmi ń sìn lọ́ máa ná gbé Yusufu jáde? Èmi máa tẹ̀lé Yusufu ní Òṣòdì ìgbà tí mo ya wèrè.
Ó ṣe wọ̀.
Mo ya wèrè náà, ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ náà.
Olúùlú.
Ṣé irú èmi máa sọ pé Yusuf tí ó mọ iná náà lọ Òṣòdì ni màá ní pé mo fẹ́ tẹ̀lé lẹ́yìn, ìfẹ́ kérò sí lẹ́yìn? Wàláì wàláì, màá fòdì ọwọ́ mi báyìí.
Tẹnumọ́, tẹnumọ́.
Ah, it can't possible now. Ìka tó bá tọ́ la fi ń mú. Ṣé Dáìsí Ẹ̀ṣọ́ tó ti ṣe ẹnu ẹ̀ chairman ẹ̀ẹ̀mejì, 8 years, tó yẹ pé akágọ̀ ni wọ́n, akágọ̀ ẹni bí mo sọ bẹ́ẹ̀, akágọ̀ ni wọ́n, nírú èmi yìí máa tẹ̀lé. Ẹ̀ túbọ̀ jẹ́ páànù yà ni tí irú Dáìsí Ẹ̀ṣọ́ yẹn bá lọ local government.
Wọ́n sì jẹ́ wá lówó.
Ó kẹyọ kan, ó kẹ ẹni mi mo sọ bẹ́ẹ̀, ẹni mi inú Òṣòdì la wà, Òṣòdì mo.